Tó ká dijú bí ẹni kú, ká wá wo ẹni tí yóò fẹ́ràn ẹni. Ṣàdédé la rí pé lẹ́yìn tí Ẹ̀gbin Ọ̀run kú, a gbọ́ pé gbogbo properties Ẹ̀gbin Ọ̀run náà ti lọ ń kó. Ṣé ọkọ tó ti lọ fún ọdún 7 tí wọn ò jọ sí papọ̀? Lóòótọ́, a mọ̀ pé bàbá ló lórí ọmọ, bẹ́ẹ̀ sì ni ìyá ló lórí ọmọ, àmọ́ nígbà tí ìyá ò bá sí, bàbá ló máa take over. Àmọ́ bàbá tó wá take over, inú wa dùn pé bàbá take over o. Àmọ́ ṣé plan bàbá sí àwọn ọmọ yìí ṣé fún rere ni? Ṣé plan bàbá fún Ẹ̀gbin Ọ̀run ṣé fún rere ni? À ń gbọ́ pé wọ́n ti lọ kó gbogbo ẹrù tó wà nílé Ẹ̀gbin Ọ̀run, wọ́n ti ṣe gbogbo ẹ̀ ṣábaṣaba. Ọlọ́run má jẹ́ kú fẹ́lòmíì jẹ́ o, má jẹ́ ń ṣe wàhálà lásán nínú ayé. Ọkọ tó ti lọ látọdún gbọ́ngàn, tó bá jẹ́ pé ọkọ ṣì wà lọ́dọ̀ ìyàwó, ó possible kíyàwó má ì tí kú. Àmọ́ ìyàwó ò rí ìfẹ́, kò rí ìdùnnú nílé ọkọ, ó dẹ̀ jáde. Lóòótọ́, a mọ̀ pé ọmọ ti wọ àárín wọn, àmọ́ ọmọ tó wọ àárín wọn, ṣé fún dáadáa ni àbí fún láburú? Ìwọ ọkọ ìyàwó, a fẹ́ believe o, àmọ́ gẹ́gẹ́ bá ṣe ń gbọ́, ṣe rí properties àwọn Ẹ̀gbin Ọ̀run tẹ́ pín mọ́ra yín lọ́wọ́ yẹn, àwọn properties tẹ́ kó mọ́ra yín lọ́wọ́, ẹ má ta properties yìí o. All eyes on you lórí case Ẹ̀gbin Ọ̀run. A fẹ́ mọ̀ kan tó ń lọ. Ẹ má ta properties Ẹ̀gbin Ọ̀run, ẹ má ṣe ṣàkàṣàkà. Ẹ jẹ́ káwọn ọmọ ẹ̀ ó rí nǹkan lò. Ẹ̀gbin Ọ̀run ṣiṣẹ́, ó jìyà. Ọdún mélòó ló lò tó fi kúrò nílé ayé? Ó bẹ̀rẹ̀ sí ní properties yìí, kò dúró jẹ́ ẹ̀. Ẹ̀yin wá dúró nídúró pé ẹ wá ń pín kákàkiri. Ẹ wá ń pín ogún yìí bó ṣe wù yín. Níbo lẹ wà nígbà tẹ́gbin Ọ̀run ń jẹ̀yà? Ọkọ ìyàwó, àwọn fídíò tó ṣe nígbà tó fẹ́ sìnkú ìyàwó, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ wá torí properties ni, àmọ́ a ti gbọ́ pé ẹ ti lọ kó properties ìyàwó. Bẹ́ẹ̀ sì ni ẹ kò ní kó pé káwọn ọmọ ó lò ó, wọ́n lè fẹ́ lọ tà á ni. Àmọ́ tẹ́ ẹ bá tà á, àní gbà. Gbogbo ẹ̀yin tẹ́ dúró nídúró pé kí nǹkan Ẹ̀gbin Ọ̀run ó bàjẹ́, ogun ọ̀run máa bà tiyín jẹ́ ni o. Ó bímọ o, kò lọ lásán o, ó láwọn ọmọ. Ẹ jẹ́ káwọn ọmọ ó jẹ àǹfààní ìyá wọn. Ẹ jẹ́ káwọn ọmọ kó jẹ iṣẹ́ ìyá wọn. Ẹ má bà gbogbo nǹkan jẹ́. Ẹ tún fẹ́ mú ṣọ́ọ̀ṣì Ẹ̀gbin Ọ̀run, ẹ tún fẹ́ tà á. Èmi ò tí ì fẹ́ gbà pé òótọ́ ni o, àmọ́ tó bá rí bẹ́ẹ̀, ẹ gba èpè, èpè, èpè gidi lẹ́ gbà. Ẹ fi ogún ilẹ̀ fáwọn ọmọ olóògbé. Ìwọ ọkọ ìyàwó, Ọlọ́run rí ẹ o, torí pé kí ni, ọdún mélòó ló ti fi ìyàwó ẹ lẹ̀ tó wá ń lọ? Ọlá pé o ní àṣẹ sínú ilé, àṣẹ tó dẹ̀ ní torí pé ọmọ wà láàrin yín ni. Torí tá bá ní ká wò ó, ò lẹ́tọ̀ọ́ sórí arábìnrin yìí, torí ẹ ti jọ fira yín lẹ̀ ti pẹ́. Àmọ́ wá dúró nídúró pé o fẹ́ wá jogún. Kódà school tó tún fi àwọn ọmọ yìí sí, ẹ tún fẹ́ pààrọ̀ school. Ẹ wá lẹ fẹ́ ta ogún, ẹ fẹ́ máa fi rọ́mọ ní school. Ẹ jọ̀ọ́, ẹ tú èrò yín pa, ẹ má bà ogún arábìnrin yìí jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró nídúró pé ká ẹ bà ayé ẹ̀ jẹ́, ká ẹ bà gbogbo nǹkan ìní ẹ̀ jẹ́, ẹ rántí ọjọ́ àti sùn yín o. Ẹ rántí ọjọ́ àti sùn gbogbo yín o. Ẹ ṣọ́ra o. Ẹ̀gbin Ọ̀run ò tí ì lọ o. Ó máa bà gbogbo nǹkan jẹ́ o. Ẹ má bà properties ẹ̀ jẹ́.